Aláròye máa wí o.
Ó mà ṣe o, àwọn agbébọn jí akẹ́kọ̀ọ́ fásitì Kwara kan gbé lọ. Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gíga aládàáni kan ní Kwara, Fásitì Al-Hikmah tó wà nílùú Ìgbàjà nípínlẹ̀ Kwara, Akíndayọ̀ Gideon, ni àwọn agbébọn kan ti jí gbé sá lọ báyìí. Bẹ́ẹ̀ ni wọn kò tí ì pe àwọn aláṣẹ iléèwé ọ̀hún, mọ̀lẹ́bí tàbí ìjọba ìpínlẹ̀ náà láti sọ ohun tí wọ́n fẹ́ẹ́ gbà lọ́wọ́ wọn kó tóó di pé wọ́n máa jù ú sílẹ̀. Aláròye gbọ́ pé ọjọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kẹfà ọdún 2024 yìí ni àwọn ọ̀daràn ọ̀hún lọ́ọ́ jí Gideon gbé lásìkò tó ń lọ sí oko bàbá rẹ̀ láàrin Igbóbìní sí Òde Ìrẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Ẹsẹ̀-Odò nípínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ìyá akẹ́kọ̀ọ́ náà, abilékọ Janet Akíndayọ̀, ṣe wí, ó ní ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2024 yìí ló dé láti iléèwé tó sì lọ sóko láti lọ́ọ́ wa ẹ̀gẹ́, ṣùgbọ́n àlọ ni àwọn rí, àwọn kò rí àbọ̀ rẹ̀ títí di bí a ṣe ń kó ìròyìn yìí jọ. Obìnrin náà rọ ìjọba àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò pátá láti ran òun lọ́wọ́ láti rí ọmọ òun láyọ̀ àti àlàáfíà. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, arábìnrin Fúnmiláyọ̀ Ọdúnlami, ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò ló ti wà nínú igbó báyìí láti dóòlà ẹ̀mí akẹ́kọ̀ọ́ ọ̀hún àti pé ìwádìí ti bẹ̀rẹ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ọlọ́pàá àgbègbè náà àtàwọn aláṣẹ iléèwé ọ̀hún ti ń ṣiṣẹ́ takuntakun lábẹ́nú láti gba akẹ́kọ̀ọ́ iléèwé ọ̀hún sílẹ̀ nínú àhámọ́ àwọn ajínigbé tó wà báyìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.